Ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún, torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkùn ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú. Mo nígbàgbọ́ wípé ẹ rántí pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àlejò wa ti wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni ṣe ni wọ́n ró dẹ́dẹ́ tán rí dèdè wá bọ́. Bẹ́ẹ̀ sì ni àlejò wa, ìlú mọ̀ọ́ká ni wọ́n o, ẹni yìí, ẹni ẹ̀yẹ, gbajúmọ̀ ni wọ́n jẹ́ ní inú ìlú. Orúkọ àlejò wa fún ti òní ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀. Àlejò wa, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ṣé dáadáa lẹ wà?
Àlàáfíà o.
Ah ah, ojú yín ń dán o.
Ọ̀gá.
Ah ah, ẹ tá bá tiẹ̀ ní ká sọ báyìí, ní tèmi máa mú gbà pé ẹ̀yin nìkan là ń bọ́ lórílẹ̀‐èdè.
Ọ̀gá, kọ́lọ́run jẹ́ kọ́lọ́run ṣàánú wa ní.
Àmì ẹ̀ pọ̀.
Ọlọ́run ṣàánú wa ní Nàìjíríà o.
Àmì ẹ̀ pọ̀, àmọ́ nǹkan tó ṣàdá mi lójú ni pé ká tó kúrò lórí ètò yìí, mo gbọ́dọ̀ gba ìgò ojú yín. Tó bá ṣò nìkan mo rí gbà, ó tó mi.
Kò sí wàhálà.
Ẹ àlejò wa, ẹ ṣe púpọ̀ tá a pè yín sẹ́ jẹ́ wa. Ẹ jẹ́ ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀.
Tèmi náà tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ o. Ẹ torí wípé bí èèyàn bá ń sùn tó ń jí, tó ń lọ tó ń bọ̀, tó dẹ̀ ń rí jẹ tó ń rí mu, bí ò tiẹ̀ lẹ́ran lórí àbí gbogbo ẹ̀ náà ló tọ́pẹ́. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Bí mo sì ti sọ fún yín lẹ́ẹ̀kan wípé kókó ọ̀rọ̀ tó ṣe pàtàkì náà ni a fẹ́ gbé yẹ̀wò. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò náà ni ìfẹ́, ọ̀rọ̀ lórí ìfẹ́ gan-an. Àwọn Yorùbá máa ń ní ìfẹ́ fọ́jú. Ẹ̀yin ará ilé, ṣé lóòótọ́ ni ìfẹ́ fọ́jú ni? Lọ́dọ̀ tí yín lọ́hùn, tá bá ní kẹ́ ẹ fi èsì sí ọ̀rọ̀ yìí, ṣé kí ni èsì tẹ́ máa fi fún? Ṣé lóòótọ́ ni ìfẹ́ fọ́jú? Kí nìdí gan-an tí àwọn Yorùbá máa fi ní ìfẹ́ fọ́jú? Ọ̀rọ̀ yìí náà ni àlejò wa máa bá wa pẹ̀kẹ́ lù lónìí. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ẹ fi ọ̀rọ̀ ọ̀hún lé àlejò wa lọ́wọ́. Àlejò wa, tá bá ní ká ti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́, ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Kí ni ìfẹ́ gan-an? Ṣé nǹkan tó kàn wúyàn láti ṣe ni, àbí nǹkan kan tó wù ní láti ní, tàbí nǹkan tó ṣàṣeyàn àwọn kan máa ló ṣe wọ́n gìsgìs? Kí dídì ni ìfẹ́ gan jẹ́? Kí ni nǹkan tá a lè pè ní ìfẹ́?
Ẹ ṣé, olóòtú. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará ilé. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ọlọ́run gan sọ pé ìfẹ́ ni àkọjá òfin. Ọlọ́run gan support ìfẹ́, love. Nǹkan ọ̀rọ̀ yẹn tó ọ̀rọ̀ ìfẹ́ ó wide gan, ó gbòòrò gan. Ìfẹ́ ó lágbára o.
Ìfẹ́.
Nǹkan tó ní kìmí ni, tó jinlẹ̀ gidi ni ìfẹ́, tí Ọlọ́run gan fi support ìfẹ́. Ó ní nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìfẹ́ lágbára lóòótọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín pé ṣé ìfẹ́ ń fọ́jú, a lè sọ pé ìfẹ́ ń fọ́jú, ẹ̀yin aráalé. A tún lè sọ pé ìfẹ́ ò fọ́jú. Tá bá ní ìfẹ́ ń fọ́jú, lóòótọ́ ni. Bẹ́ẹ̀ tá bá ní ká wò ó ní àwùjọ wa ní ìsìn, ìfẹ́ fọ́jú bẹ́ẹ̀ tó dẹ̀ pé òwe yẹn ó ti ń ṣiṣẹ́ ní ayé Láyé àtijọ́ ni òwe yẹn ti ń ṣiṣẹ́, because láyé àtijọ́, bóyá ọkùnrin àbí obìnrin tó bá nífẹ̀ẹ́ èèyàn, bóyá ọkùnrin ló nífẹ̀ẹ́ ọmọbìnrin àbí obìnrin ló nífẹ̀ẹ́ ọkùnrin, á bá fi inú kan lò ní, á fi inú kan bá lò, kò ní í ṣeyèméjì pẹ̀lú ẹ̀.
láyé àtijọ́.
Even káwọn èèyàn gan máa sọ ń ta pé ẹni tó ń fẹ́ ẹ̀ báyìí ló ṣe rí, irọ́ o. Nǹkan tí tó ń pè ní ìfẹ́ ni pé kí partner, kí ẹnì kejì ẹ sọ fún ẹ pé nǹkan yìí o, green ni o, Kó dẹ̀ gbà pé green ni.
Kó dẹ̀ gbà pé kan tó jẹ́ nìyẹn.
Kí ará àta sọ fún ẹ pé blue ni, kó jẹ́ blue gan ni nǹkan yẹn, ṣùgbọ́n ẹni tó ń fẹ́ ti sọ fún ẹ pé green ni, green yẹn náà ni kí wọn náà hold. Nǹkan tó ń pè ní ìfẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìfẹ́ pé ṣé ìfẹ́ ń fọ́jú, láyé àtijọ́ ìfẹ́ ń fọ́jú, ṣùgbọ́n láyé ìsìn ìfẹ́ ò fọ́jú mọ́.
Ìfẹ́ ò tún fọ́jú mọ́.
Reason mo fi sọ bẹ́ẹ̀ ni pé láyé àtijọ́, àìdá ọmọ ọkùnrin tó bí ọkùnrin tó ó bàlágà láti fẹ́yàwó, tó bá rí ẹni tó fẹ́ fẹ́, gbogbo nǹkan kọ́ lówó láyé ìgbà yẹn. Tó bá ti jẹ́ ẹni tó ní ọjọ́ ọ̀la, tí ò kì í ṣe ọ̀lẹ, tí ò ń ṣe ìmẹ́lẹ́, tó jẹ́ èèyàn tó lè ṣiṣẹ́, tó dẹ̀ rí i pé kò síṣẹ́ tí ò lè ṣe, bóyá ó kàwé ni o, kò wá tí ì ríṣẹ́ bẹ̀, tí iṣẹ́ ilé yọ ó sáré síbẹ̀, iṣẹ́ ilé yọ ó sáré síbẹ̀, kò sọ pé tó gbé mo ti kàwé kán pé iṣẹ́ kan kó jókòó sílé. Obìnrin yẹn á ní ìfẹ́ ẹ̀ pé ẹni yìí ọjọ́ ọ̀la ẹ̀ máa dáa, jẹ́ kí n bá rìnrìn àjò ìfẹ́. No matter nǹkan tí àwọn èèyàn bá máa sọ lẹ́gbẹ̀ẹ́, kò ní gbàgbọ́. Nǹkan tó ń pè ní ìfẹ́ fọ́jú nìyẹn. Then bóyá o fẹ́ fẹ́ èèyàn kan, bóyá ó ní amúkùn, bóyá ẹsẹ̀ àbí nǹkan kan, àbó ní ìpèníjà kan lára. Nǹkan tó yàn ń pè ní ìfẹ́ sí, gbogbo èèyàn máa rí pé ìpèníjà báyìí ló wà lára ẹ̀, ẹni yẹn ò ní rí pé ó ní ìpèníjà yẹn lára. Á straight ló tó yẹ pé ẹni tó yẹ pé bí ẹsẹ̀ ẹ̀ ó múkun ni, lójú ti ẹni tó fẹ́ fẹ́ yẹn, á straight pa ni. Bọ́ngàn sọ pé òrẹ́ni tó fẹ́ fẹ́ rí bó ṣe ń rìn ní lójú tiẹ̀, ó rìn dáadáa. Nǹkan tó ń pè ní ìfẹ́ fọ́jú nìyẹn. Bẹ̀dẹ̀ àwọn ọmọ ayé ìsìn, kí Ọlọ́run ṣàánú wọn, ìfẹ́ ò fọ́jú mọ́ láyé ìsìn o. Torí tífẹ́ bá ń fọ́jú ni, ó ò ní wo obìnrin sùnsùn kó ló nífẹ̀ẹ́ tó dẹ̀ pé ní inú ìsàlẹ̀ ẹkùn ẹ láti fi ṣe nǹkan míì ni o torí ẹ̀ fẹ́ pè sínú ayé ẹ̀. Tífẹ́ bá ń fọ́jú ni, àwọn ọmọ ọ̀sìn tí wọ́n á kàn dé, oríṣiríṣi là ń gbọ́ lórí ẹ̀rọ ìgbàlódé, social media, pé ọmọ ẹ̀mí á kúrò ní school, á lọ bá olólùfẹ́ ẹ̀, á lù á, pa á, fi ṣògùn owó.
Á fi ṣẹ́ṣọ́.
Tífẹ́ bá wà ní, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa ṣẹlẹ̀. Ẹni tó bá ti pè ní pé onífẹ̀ẹ́, ó fi ṣe ẹnì kejì ẹ, alábàárìn ìrìn àjò ayé ẹ, alábàásọ̀rọ̀pọ̀, alábàájíròrò ayé ẹ, mi ò rí nǹkan tó lè fẹ́ mú ẹ. Ó dàbí ìgbà àwọn tó ń sin ajá. Tẹ bá rí àwọn èèyàn tó bá like àwọn pet láti máa sin àwọn nǹkan bíi nǹkan ọ̀sìn yẹn, wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣe é, no matter how. Ẹranko sì nìyẹn o, ká má wàá sọ pé èèyàn, ká má wàá sọ pé èèyàn tó lé onífẹ̀ẹ́, onífẹ̀ẹ́ tọkàntọkàn, ṣùgbọ́n wàá lò ó láti fi ṣe nǹkan, láti fi bí ó lọ fi ṣe oògùn ọlà àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bóyá èèyàn kan báyìí, lẹ́nu ọjọ́ mẹ́ta mo gbọ́ mọ́tà kan tán ní èèyàn kan, ọ̀rẹ́ ẹ̀ kan ní wọ́n sọ̀rọ̀ pé tán bá lè rí èèyàn kan tán lè pa, pé wọ́n fẹ́ rà á. Ó dẹ̀ wílílì, ó dẹ̀ fi ìyàwó ẹ̀ sílẹ̀. Ó fún wọn níyàwó ẹ̀, ó tan ìyàwó yẹn, ìyàwó tó ti bímọ méjì fún Méjì.
Tó ti bímọ fún.
Ó dẹ̀ tán lọ, wọ́n dẹ̀ pa, ó dẹ̀ gba owó bóyá wọ́n ní 120 àbí èlò náà ni wọ́n fún ẹ̀yin náà. Wo owó ìyà yẹn. Ṣé ìfẹ́, ṣé ìyẹn ni pé owó ọmọbìnrin yẹn ₦120,000 ló worth nínú ayé ẹ̀ tó fi lé nífẹ̀ẹ́?
Ẹ àlejò wa, ẹ ṣeun púpọ̀ fún ìdáhùn yín. Tá bá ní ká wò ó, a máa rí àwọn obìnrin àtàwọn ọkùnrin, pàápàá jùlọ láyé òde òní sí i, tó máa ní wọ́n ń fẹ́ra, wọ́n ní wọ́n ń fẹ́, àwọn ní wọ́n jẹ́ àfẹ́sọ́nà.
Sọ́nà.
A máa rí wọn pé èyí obìnrin lọ́pọ̀ ìgbà ló máa ń fi ọkàn tọ́ ọkùnrin. Irú eléyìí tẹ̀sán sí pé àwọn ọkùnrin wọ́n á fi obìnrin tán fẹ́ sọ́nà àbí tán ti fẹ́ sílé, wọ́n á fi ṣoògùn owó, wọ́n á fi ṣẹ́ṣó. Ṣé ká sọ wípé kò yẹ kóbìnrin máa fi gbogbo ọkàn, tá bá sọ pé nítòótọ́ ni ìfẹ́ fọ́jú, ṣé kò wá yẹ kí obìnrin lè fi gbogbo ọkàn tán ọkùnrin tó fẹ́ fẹ́ ni?
Ẹ ṣé olóòtú. Àtọkùnrin àtobìnrin náà láyé ìsìn, báwo ṣe máa ń pọ̀, wọ́n ní kó o di ojú kan kó o là kan ni.
kò là kan sílẹ̀.
Má di méjèèjì pa. Even ọkọ téèyàn ti bímọ fún gan tó ti wà ní ilé ẹ̀, má di ojú méjèèjì pa pé o fẹ́ sun àsùn pé ọ̀rọ̀.
Àsùnwọ̀ra.
Ayé yìí ti fẹ́lẹ́, ayé yìí ti yàtọ̀ gidi gan. Ní èmi àti ọ̀rẹ́ mi kan à ń sọ̀rọ̀ lẹ́ni, ẹni ẹ wá sọ fún mi pé bó ṣe wọ́n dárúkọ ẹni yẹn wá jẹ́ ni tí mo mọ̀ pé ṣé mo mọ̀ pé mo mẹ́ta tó bí fún ọkọ ẹ̀, pé wọ́n fẹ́ travel out, ọkọ yẹn ti travel, ó wá ní àǹfààní láti wá kó àwọn ọmọ mẹ́ta. Wọ́n wá lọ ṣe test, wọ́n rí pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kò sí nǹkan kan tí ọkọ ní.
Tó jẹ́ tọkọ.
Ẹ jọ̀ọ́, ṣé ìfẹ́ nìyẹn? Ṣé ìfẹ́ nìyẹn? Ẹ̀dẹ̀ wá sọ ẹ̀ nífẹ̀ẹ́ fọ́jú, ṣé ìfẹ́ tó fọ́jú nìyẹn? Ìyẹn ò kì í ṣèfẹ́. Ọmọ mẹ́ta, níbo ni kí ọkùnrin yẹn ti bìṣẹ́ pé èyí tá à ń sọ báyìí kì í ṣọ̀rọ̀ ọkùnrin báyìí, ọ̀rọ̀ obìnrin tó nìyẹn o.
Obìnrin ni.
Ṣé ẹ rí ayé ìsìn, kí Ọlọ́run ṣàánú, atọkùnrin àtobìnrin, àwọn méjèèjì ní lion báyìí, àwọn ní kìnìún.
Ní bí ọdún kan sẹ́yìn, mò ń bọ̀ láti Kogi, mò ń lọ sẹ́kọ̀ọ́, mo wọ mọ́tò. Ìgbà tá a dé bó la tiẹ̀ dé ẹ̀ka tó dé Kàrẹ́, a gbé àwọn ọmọbìnrin mẹ́ta. Àwọn ọmọbìnrin mẹ́ta tí wọ́n gbé yẹn, tí dírẹ́fà yẹn gbé yẹn, éèjì àwọn ọmọ yẹn tó bá dàgbà nù wọn sì lè ju 20, 19, tó dàgbà nù wọn sì lè ju 22 lọ. Ètò kéré yẹn bí i 19. Wọ́n gbé wọn, wọ́n lọ sẹ́kọ̀ọ́. Wọ́n ṣe wọ mọ́tò báyìí, kò ju 5 minutes náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi ọkùn àwọn ọkùnrin pa. Ẹ̀yin náà ẹ̀ wò owó àwọn obìnrin yẹn, ṣebí ọkùnrin kan láfẹ́ wọn, ṣebí ilé kan náà máa wọ̀. Ẹni ọkùnrin kan tó bá wá fẹ́ rí ìkan nínú àwọn obìnrin yẹn, tó bá rí, á lóun ti rí ìyàwó, á lóun ti gbé gold, Á lóun ti rí áńgẹ́lì, á wá gbé lọlé láì mọ̀ pé ikú tó ń pa ni òun ló gbé.
Òun ti rí áńgẹ́lì. Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rèdí.
Kò ní mọ̀ pé ikú ṣé ìjọba rí tábà ní ká tún wò náà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àwọn obìnrin yẹn náà, àwọn náà kì í ṣe ẹjọ́ wọn o. Nǹkan tí àwọn ọkùnrin ti fi ojú wọn rí làwọn náà fi bọ́ síta. Ṣé ẹ rí ká sọ pé ìfẹ́ ń fọ́jú? Ní tèmi, ó fọ́jú, kò dẹ̀ tún fọ́jú, bíkọ́ tí ìfẹ́ bá fọ́jú, kò yẹ kí àwọn ìwà tó pọ̀ láyé ìsìn tó ti gbòòrò báyìí táwọn èèyàn ń ṣe pé ká múyàn ká pa ká ṣe tó bá nífẹ̀ẹ́. Even lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní àwọn adìyẹ kan tí mò ń sìn, wọ́n ló sì kì mí ò lè pa àánú ẹ̀ ń ṣe ní àtipájẹ. Ẹran ẹ̀sìn lásán nìyẹn, nǹkan ọ̀sìn ni o. Ká máa sọ pé èèyàn lẹ́ran ara bíi tiẹ̀
tó lẹ́jẹ̀, tó lómi lára.
tó lẹ́jẹ̀, tó lómi lára. Ọkùnrin èmi ìbá wá ní o fẹ́ ìyàwó, òun náà tiẹ̀ ó ti ẹ̀yìn tiẹ̀ tó wá pọ̀ bá ṣèfẹ́ nìyẹn. Ó fẹ́ ìyàwó sí ẹjọ́ fẹ́ra yẹn, ti bímọ méjì mẹ́ta, Ọlọ́run wá ṣe ìyanu pẹ̀lú gbogbo àdúrà obìnrin yẹn, ó lọ ìlú òyìnbó, orí ṣe lọ́hùn-ún. The next thing ni pé owó wa kọjú obìnrin yẹn sóòrùn alẹ́. Ṣé ìfẹ́ nìyẹn?
Ó wá pa tíì.
Ẹ ṣe rí gbogbo wa, a rí ọkàn gbé nǹkan sí jura lọ. Obìnrin èmi tó bá gbẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè rán mẹ́ta.
Orí ẹ̀ á dàrú.
Orí àdàrú. Ọkùnrin èmi tó bá gbọ́ gbórú nǹkan bẹ́ẹ̀, ẹ wọ́n ró ọkùnrin tán níyàwó ẹ̀, ọmọ mẹ́ta, kì í ṣòun ló níyẹn. Tó bá jẹ́ èèyàn kan tẹ́ pé kíákíá wọn sáré, tí ò ní àwọn fámìlì tán sáré dúró tì í, ó lè pa obìnrin yẹn kó para ẹ̀.
Kó tún para ẹ̀.
Pé obìnrin kóun ti bẹ̀rẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àlejò wa, tá bá ní ká tó wo nípa ti ìmọ̀ọ́ṣe tàbí kí n kú pè ní àwọn àwòmọ́ àbí àmúyẹ tí àwọn obìnrin bá ní tàbí tọkùnrin ní kó tó di pé wọ́n náà fẹ́ fẹ́ra wọn. Fún àpẹẹrẹ nísìnyí, irú ọkùnrin tó rí pé obìnrin yìí lóòótọ́ ó dáa lójú, ó dùn wò, ìbàdí àrán, eyín fújowó, gbogbo àwọn nǹkan figure eight tó máa ń fẹ́ nínú obìnrin, tó dẹ̀ wá rí, àmọ́ tí obìnrin yẹn wá jẹ́ ẹnìkan tó jẹ́ pé oníwà ìdọ̀tí ni, tọkùnrin yẹn dẹ̀ wá rí pé ìwà ìdọ̀tí ló ń wí o, àbí onírúurú ìwà tí ọkùnrin yẹn mọ̀ pé kò lè bá òun lára mu, àmọ́ ó nífẹ̀ẹ́ sí obìnrin bẹ́ẹ̀, ṣé a lè sọ wípé kójú ọkùnrin ọ̀hún fọ́ sí àwọn ìwà tí ò nífẹ̀ẹ́ sí yìí ni, àbí kó fara mọ́?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí ìbéèrè yín yẹn, mo lè sọ pé ó pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ ni pé tí ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, ṣùgbọ́n tó ń sọ fún ẹ pé ó ní àbàwọ́n kan lára, ṣùgbọ́n àbàwọ́n tó ní lára yẹn, tó bá ti mọ̀ pé o lè fara dà á.
Tó bá lè fara dà á.
Bẹ́ẹ̀ ni, tó bá lè fara dà á, kó tẹ̀síwájú. Kò ní ìgbà o. Tó bá ti mọ̀ pé o lè fara dà á ni. Tó bá ti mọ̀ pé o lè fara dà á, jẹ́ kó máa lọ nílò ẹ̀. Má wo ti ẹwà ẹ̀, má wo ti bóyá ó nídìí àbó ní iwájú àbó ní ọjọ́ ọ̀la, má wo tìyẹn. Tó bá ti mọ̀ pé o lè fi ara dà á, jẹ́ kó máa lọ nílọ tiẹ̀.
nílọ tí
Torí ẹlòmíì báyà ní ìgbà kan, àwọn àṣà yẹn tiẹ̀ máa pé tí n bá wọlé tán, máa change ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ máa change ẹ̀ nínú ìgbéyàwó. Yorùbá ní èéfín nìwà.
Èéfín níwà.
Èéfín òun nìwà pé máa change ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ máa change ẹ̀. Tó bá change ìwà torí pé fẹ́fẹ́, tó bá wọlé tán, ìwà yẹn á padà gbé wọ̀ ni. Wọ́n ní èéfín àtẹ̀yìn bá de mọ́nú agolo, tó bá yá, ó yí jáde. No matter tó bá jẹ́ ibì kan kékeré báyìí ló ra ló ní chance, á blow out. Ẹlòmíà ní ẹ ìwà tó ń wù yẹn, ẹ minor kìíní ni mo sì lè tí tó bá fẹ́ mi tán, màá change. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, my brother, my sister o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, tó bá ti mọ̀ pé ẹ̀ nílé adapt ìwà yẹn títí láéláé, ẹ jẹ́ kó máa lọ. Ṣé mọ̀ pé àwọn obìnrin wèrè ni wá? Gbogbo àwọn obìnrin aláwọ̀ kù ni wá. Obìnrin èmi Tó bá fẹ́ fẹ́ ọkọ, á máa ṣe bí áńgẹ́lì tó wá láti ọ̀run ni. Tó bá wọlé ọkọ yẹn tán, lè máa mọ true colour ẹ̀.
Ẹ wọ pé gbogbo nǹkan téèyàn bá wá nǹkan, gbogbo nǹkan tó ní ló fi ń wá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó ní ló fi ń wá.
á fi máa wá kóun ṣáà wọlé, òun á dín pẹ̀lú ẹ. Jẹ́ kí n wọlé tán, wàá mọ orí èèyàn tí mo jẹ́. Orú ẹ̀ ló pọ̀ jù ní ìsìn. Wọ́n á fi ìwà pamọ́, ṣùgbọ́n tán bá délé tán, torí mo máa lẹ́nu ọjọ́ mẹ́ta mo kàn ru ọ̀rọ̀ yẹn títí pé kí ni ìdí ọkùnrin àtobìnrin, kì í ṣe bí wọ́n matchmake yín, kì í ṣe àwọn tó matchmake gan wọ́n last, wọ́n fi tipátipá wọ́n náà ní matchmaking Tipátipá so yín pọ̀ ń bà.
Wọ́n fi so wọ́n pọ̀.
Ẹ̀yin fúnra yín lẹ ríra yín tẹ́lẹ̀, fẹ́ràn ara yín tẹ̀dẹ̀ mọ́ sọ́dọ̀ àwọn òbí yín pé ọkọ tí mo fẹ́ fẹ́ nìyàwó tí mo fẹ́ fẹ́ nìyí o. Kí ló wá lè ṣẹlẹ̀ gangan tí kinní kan wá di pósí, tó wá di kinní kan tó yẹ gbọ́dọ̀ rí mọ́? Kí ló lè wà ń bẹ̀ gangan? Nǹkan tó bá ṣe rí, nǹkan tó máa ń jẹ́ kí ìgbéyàwó kó túká ni pé ìyàwó mi ṣe báyìí, pé nǹkan tó ń pè ní ìfẹ́ nìyẹn. Torí ìyàwó ẹ̀ bá ṣe nǹkan kan tí ò tẹ́ ẹ lọ́rùn, pé lágbájá, nǹkan tó ṣe yẹn mi like ẹ o. Ṣùgbọ́n obìnrin gidi náà, à díà má bínú, òru ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n obìnrin èmi ẹ̀hẹ́n ìgbà yẹn wá ń kọ́, ṣé ti mọ̀ pé obìnrin bẹ́ẹ̀ yẹn kò níbi tó fẹ́ lọ.
Ó kù Ó kù káàtó.
Àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ò níbi tán fẹ́ lọ. Mo máa ń sọ, obìnrin tó bá ti ń gbé ọkọ lẹ́nu tó, àwọn Yorùbá ní ọbẹ̀ tí bá ń lé òkì ń jẹ, ìyáálé ilé òkì ń sè.
Sè é,
Tí ọkọ ẹ bá sọ, tó ọkọ ẹ bá pàkíyèsí ẹ sí nǹkan, má sọ pé ó ń correct ẹ. Obìnrin ní wọ́n ní gbogbo kan wọ́n máa correct mi mọ́ ní ìṣe baby ẹ, ìyàwó ẹ ni mo jẹ́, àjọ ní equal right ni. Kò sí nǹkan tó ń jẹ́ equal right ní ìgbéyàwó. Orí ni ọkùnrin á máa jẹ́ títí láéláé, títí láéláé orí ni ọkùnrin á máa jẹ́. Ọlọ́run gan sọ, Bíbélì gan support ẹ̀ pé orí ni ọkùnrin. Kò sí nǹkan tó ń jẹ́ equal right ní ìgbéyàwó. Ṣé àwọn tó bá ti ń claim equal right, wedding yẹn kò síbi tó ń lọ o, kò síbi tí ìgbéyàwó yẹn máa já sí. Bẹ́ẹ̀ tó bá gbé orí fún orí pé ọkọ ẹ̀ ní orí, no matter o, àwọn èèyàn máa bí wípé báwo lẹ ṣe ń ṣe. Kò sí ìgbéyàwó tí ò ní korò, kò sí ilé tí ò ní korò, tó kò sí ẹni tá béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní rí rí. Àwọn màmá yẹn jọ́kọ̀ bá lẹ́nu jọ́ mẹ́ta yìí, mò ń counsel àwọn ọmọ kan. Mo wá ní ẹ̀rí àwọn tó celebrate 50 years in marriage tí wọ́n dẹ̀ ṣe Ẹ̀rí 35, ẹ̀rí 40, ẹ̀rí bí ẹ̀ṣẹ̀ kékeré náà ṣe débẹ̀ ni.
ó ṣe pọ̀ dáadáa.
It's not a small joke o. Ah, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti àdúrà, gbogbo ọkùnrin ló ní wèrè lóbìnrin o, ṣùgbọ́n àwọn ọkùnrin náà, kòkòrò wà lórí wọn tó ń jẹun lórí gbogbo ọkùnrin. Kò sí ọkùnrin tí kòkòrò kì í jẹun lórí ẹ̀. Gbogbo ọkùnrin kòkòrò Skọ́skọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá fẹ́ believe pé ọkùnrin ni mí.
Irú kòkòrò wo ni, àlejò?
Ọkùnrin èmi á kàn fẹ́ believe pé mo ti fẹ́ mọ̀ bóyá I'm a man, pé ọkùnrin ni mí yín ni, bóyá mo tó bóyá mo tó ìyàwó ṣe.
Afẹ́gapá, kó mọ bó ti tó.
Ẹ ti get, mo fẹ́ mọ̀ bóyá mo lè ẹ ti get òun mo ń tọkọ ṣe.
Òun tọkọ ṣe.
Gbogbo ọkùnrin ló máa fẹ́ ṣe. Ọkùnrin máa kàn dédé ìyàwó ẹ̀ bá kàn dédé gbá ojú ẹ̀. Ó lè jẹ́ ìyẹ ẹ ẹ argument kékeré, Ọ̀rọ̀ kékeré ló ṣẹlẹ̀ láàrin wọn tó yẹ kán ráyàn láti pé a má bínú kinní kan, ó lè bẹ̀rẹ̀ sí ní ìlú.
Ọ̀rọ̀ kékeré.
Mo máa ń sọ, mo ní tí wọ́n ti fún ní ìgbà kan, ọmọ ọ̀rẹ́ mi kan máa rì wedding wọn ò tí pọ̀sẹ̀ kan, ló bá pè mí pé mummy, òun àtọkọ ọkọ òun fọ́ òun létí. Mo ní kí ló ṣe fún? Ó ní kò sí. Ó wá ń sun ẹkún. Mo ní mò ń bọ̀. Ṣùgbọ́n nígbà tí màá fi débẹ̀, bàbá ọkọ àti ìyá ọkọ yẹn, mo bá wọn lórí ìkúnlẹ̀ tí wọ́n ń bẹ ọmọ ọ̀rẹ́ mi yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo ti ní màá gbọ́ àwọn tọ́ọ̀gì, wọ́n á lu ọkọ yẹn bí ẹni máa kú. Gbogbo ọkùnrin ló fẹ́ máa ṣe kí ni wọ́n fẹ́ bìlì pọ́kùnrin làwọn tó obìnrin yóò ní gbà fún wọn. Tí ọkùnrin bá ti lè gbọ́, ọkùnrin á ní màá ẹranko, ọkùnrin ọgbọ́n sókè ló máa lùyàwó ẹ̀. Tó bá ti lè lùyàwó ẹ̀ lẹ́ẹ̀kan, tóbìnrin yẹn tí ò bá ti tètè kọ́ fún ẹ, á máa nà án lọ ni.
Ẹ bó o lobìnrin ṣe máa kọ́, ṣó máa ná ọkọ yẹn padà ni?
Ah, kò bí tí kò lè ṣàgbára ẹ̀ ká ni, agbára ẹ̀ ò lè kà bẹ́ẹ̀. Ṣé rí bí Ọlọ́run ṣe fún àwọn ọkùnrin ní agbára ni Ọlọ́run fún obìnrin ní ẹnu.
Lẹ́nu.
Ẹ gbọ́wọ́ yẹn sókè báyìí, tó bá gbé ọwọ́ yẹn sílẹ̀, ah, ò ní ṣerú ẹ̀ mọ́. Òun gan ọkùnrin tó yẹ pé òun ojú ẹ̀rí láti sọ ọwọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún pé ọwọ́ tó gbé sókè yẹn, tó bá gbé sílẹ̀, ò ní ṣerú ẹ̀ mọ́. Kò mọ orúkọ tó fẹ́ ṣe náà, á gbé ọwọ́ yẹn padà sílẹ̀ ni, kò ní gbé gbá obìnrin yẹn lójú. Ẹ̀rọ á máa bà pé ah, ẹni tí ò bá mi sọ̀rọ̀ bí eléyìí, ah, eléyìí ti gbéṣù mi o.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Àlejò wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìbánisọ̀rọ̀ nínú ìbádọ́rẹ̀ẹ́ tàbí nínú ìgbéyàwó. Tá bá ní ká máa sọ̀rọ̀ nípa ìbáraẹnisọ̀rọ̀ nísìnyí, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé tí ọkọ bá ṣe nǹkan tí ìyàwó ò fẹ́, ó yẹ kí ìyàwó pé kó sọ fún pé kan báyìí, ah, inú mi ò dùn sí i. Tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó náà ni ó ṣe nǹkan tọkọ ò fẹ́, ó yẹ kọ́kọ yẹn náà lè sọ fún bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan. Àmọ́ A rí ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó jẹ́ pé wọn ò kì í fi bẹ́ẹ̀ bára wọn sọ̀rọ̀, àwọn ọkọ àtìyàwó, tó dàbí ẹni pé wọn ò kì í, bóyá kí n kàn sọ, mi mọ̀ bí ó ṣe máa ń rí lọ́dọ̀ wọn o, àmọ́ lójú tèmi ó dàbí ẹni pé wọn ò fi bẹ́ẹ̀ bára ṣọ̀rẹ́ tó. Àkóbá wo lẹ rò bóyá irú nǹkan báyìí máa ṣe fún ìdílé, àti pé kí ni ọ̀nà àbáyọ?
Olóòtú, àkóbá tó máa ṣe fún ìdílé yẹn ará ilé ó pọ̀ gan. Tẹ bá ti rí ọkọ àti ìyàwó tí wọn kì í bára wọn sọ̀rọ̀ nínú ilé, Yorùbá ń pa òwe pé ibi tí koríko méjì, ẹbí tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa ń sọ́fà.
Tán bá ti jà,
Ẹ lọ wo àwọn ọmọ tó ti ìdílé yẹn jáde. Ẹ lọ wo àwọn ọmọ tó bá ti ìdílé tí ọkọ àti ìyàwó tí wọn kì í bára wọn sọ̀rọ̀, tí wọn kì í bára wọn ṣeré, tó yẹ pé daddy tiẹ̀ ló máa ń ṣe, mummy tiẹ̀ ló máa ń ṣe. Ẹ lọ wo àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn á believe pé right things ni àwọn òbí wọn ń ṣe. Táwọn náà bá marry, tó bá jẹ́ obìnrin ló marry, òun àtọkọ ẹ̀ náà cat and rat ni wọ́n. Tó bá jẹ́ ọkùnrin náà ni òun àtìyàwó ẹ̀ cat and rat. Kò sí pé wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń dọ̀wẹ́kẹ̀. Nǹkan tó máa àǹfààní ẹ ẹ aburú tó wà ńbẹ̀ ó pọ̀ gidi gan. Kò sí ire kan nú ẹ̀. Yorùbá ní nǹkan tó da òkì ti ẹnu ìbọn jáde. Orí ìdílé yẹn, in fact, tó bá béèrè lọ́wọ́ ọkọ tàbí ìyàwó, tó bá rí èèyàn interview wọn, tó bá béèrè lọ́wọ́ wọn, tí wọ́n bá tú inú wọn síta, wọ́n á rí i pé wọ́n mú nǹkan mọ́ra. Kò sí ìdílé, kò sí ìgbéyàwó tẹ́ ẹ lè rí tó máa tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn á máa lọ nínú ẹbí yẹn. At least ẹ̀yin méjèèjì lẹ ríra yín tẹ́ fẹ́ra yín nà. Kí ló wá lè ṣẹlẹ̀ tó wá di kéyìn méjèèjì wá di ajá àti ẹkùn nínú ilé? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí, obìnrin tún máa ń fà á díẹ̀ nínú àwọn ìwà mi. Ṣe rí obìnrin èmi lọ́tọ́ ti fẹ́ ọkọ ẹ̀, kò mọ bó ṣe ń sọ sorry, má bínú. Ó believe pé òun ló òun rẹra òun sílẹ̀ tẹ́lẹ̀. Nǹkan kí ló wá ṣe nílé ọkọ? Ó wá rẹra ẹ̀ sílẹ̀ ní, my sister. Tóbìnrin bá ti wá lé ọkọ, ó wá rẹra ẹ̀ sílẹ̀ nílé ọkọ ni.
Ó wá fi ara ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wá rẹra ẹ̀ sílẹ̀. Obìnrin èmi kò lè ṣe sorry lásán fún ọkọ. Ó believe pé ọkọ yẹn ni kó máa bẹ̀rù. Tí nǹkan tí ò tó nǹkan ṣẹlẹ̀, "Ah, daddy wa, ẹ má bínú." Tó bá jẹ́ ọkùnrin tó lọ́pọlọ náà, ìyàwó ẹ̀ ti ní kó má bínú, jẹ́ kí bygone bygone, jẹ́ kí gbogbo ẹ lọ. Bí ọ̀rọ̀ kan ọkọ mi máa ń sọ ǹgbà tẹ́lẹ̀, àwọn èèyàn máa ń believe pé èmi àtọkọ mi àkínjà wa lájà jù bẹ́ẹ̀ ti já wa, a lè jà torí a máa ṣe, a máa pray lálẹ́ ká tó sùn, a dẹ̀ máa pray láàárọ̀ ọjọ́ kejì. Dandan ni ká parí ìjà wa. Èèyàn kankan ò bá wa parí ìjà rí. Àwa èmi àti ọkọ mi lájà jù. Àwọn ọmọ mi, gbà táwọn ọmọ mi wá ń gbọ́n, àwọn abẹ àwọn tó bá ti bẹ̀rẹ̀ báyìí, tó bá ti bẹ̀rẹ̀ sí ní, àwọn ọmọ mi àwọn máa rẹ́rìn pé ṣe lẹ́yìn méjèèjì ọ̀rọ̀ yóò ṣe dá sí. And it's true. Tá a bá búra wa tán sìn, a máa tún jọ wọ mọ́tò jáde ni. Ó yá dáhùn o, ó yá gbé báàgì ẹ wá, ó yá ṣe kinní kan. Bí ìfẹ́, nǹkan tó ń pè ní ìfẹ́ nìyẹn. Àwọn àtẹnu táwọn ìbọn ṣe close to àwọn náà jà jù, wọ́n á géra wọn jẹ, wọ́n á tún padà ṣọ̀rẹ́. Bó ṣe jẹ́ kó ṣe rí nìyẹn.
Wọ́n ní arẹ́ májà kan sí Àjàmá rẹ ni ò dáa.
Kò sí. Ní ò dáa. Bó ṣe wà ní àárín ọkọ tàbí wà láàárín ọ̀rẹ́ méjì, tẹ́ bá ṣẹra yín, ẹ pera yín, ẹ bára yín sọ, "Ah, lágbájá, nǹkan tó ṣe yẹn mi like ẹ o, ah, má bínú. Ah, lágbájá, wọ́n ní wọ́n sọ̀rọ̀ níbì kan, wọ́n ní ọ̀nà fẹnu sí, ah, mi ìdẹ̀mọ̀ pé kò dáa o, ọ̀rẹ́ mi, má bínú, next time mi ò ní sọ irú ẹ̀ mọ́." Ọ̀rẹ́ gbogbo àdẹ̀ lọ, bó ṣe jẹ́ kó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ kú látẹ̀kọ́. Gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú, mo kí yín wípé ẹ kú ìbánigbétò látẹ̀kọ́ o. Nǹkan náà tí à ń ṣe ní àlàyé náà ní ìfẹ́, àti pé kí nìdí tí àwọn èèyàn máa fi ní ìfẹ́ fọ́jú. Àlejò wa, wọ́n sì ti ràn wá lọ́wọ́ láti ṣàlàyé gbogbo nǹkan tó túmọ̀ sí pé ìfẹ́ fọ́jú o, nǹkan tó jẹ́ lélẹ̀, nǹkan tí ò kì í jẹ́ lélẹ́yìí o. Wọ́n ti bá wa ń ṣe ní àlàyé látẹ̀kọ́. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ ṣeun, ẹ kú àtúntónu látẹ̀kọ́. Àlejò wa, kó tó di wípé a máa kásẹ̀ ètò yìí kúrò ńlẹ̀, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn ará ilé níyànjú, torí wípé tá a bá ní tọra wa jẹ, ìfọ́jú ò dáa, torí ẹni tó bá ti fọ́jú, bọ́n fún ní májèlé kò lè mọ̀, bọ́n ti ẹ̀ da ata, bọ́n gbé ata bọ̀ báyìí tó fẹ́ dà lé lórí, kò lè mọ̀, kò lè mọ̀ kankan. Bó rí nǹkan tó dáa kò lè mọ̀, bó rà ìdá náà kò lè mọ̀. Kí ni ìmọ̀ràn tí ẹ máa ní fún gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn tó ti ṣègbéyàwó, tó ti wà nínú ìgbéyàwó, tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ìfẹ́ fọ́jú yìí? Ṣé kí ìfẹ́ ọ̀hún kó túbọ̀ máa fọ́jú ni, tàbí ó ní àwọn ìpele kan tó gbọ́dọ̀ ti la ojú wọn?
Ẹ ṣé olóòtú, ẹ ṣé ẹ̀yin aráalé.
Àmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ọ̀dọ́, kí n kọ́ sọ pé àwọn ọ̀dọ́ tí wọ́n ti marry ni pé mo fẹ́ kí gbogbo ọ̀dọ́ kan tún wà ara wọn ṣe. Ìwà ní kókó, kán tún ìwà ṣe, then kán máa ro ilé ibi tán ti jáde, kán dẹ̀ máa ro ibi tí àwọn ń lọ. Ṣe mọ̀ pé àwọn ọ̀dọ́, ọ̀nà wọn sì jìn láti rìn. Mo fẹ́ kán máa wò pé ibi tí mò ń lọ ó sì jìnnà. Tí ọ̀dọ́ bá ń rò pé ibi tóun lọ ń jìnnà, kò ní ṣìwàwù o, kò ní ṣìwàwù. Ìyẹn lọ bẹ́ẹ̀. Fún àwọn tán ti ṣègbéyàwó, tán ti wà nílé ọkọ, bóyá tí ìgbéyàwó wọn ti jẹ́ ọdún 5, ọdún 10, ọdún 8, àmọ̀ràn mi fún wọn ni pé kán ṣe jẹ́jẹ́.
Kàn ṣe jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kàn fara balẹ̀.
Kán ṣe jẹ́jẹ́, kán fi ara balẹ̀. Then wọ́n ní ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò kì í sè. Gbogbo àwọn ọ̀dọ́ tán ti marry, mo bẹ̀ wọ́n, mo gbà wọ́n níyànjú pé kán gbágbára lẹ̀, then kán yàgò fún ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ló ń ti ẹlòmíì ní jẹ́ kẹ́lòmíì rí ìdíjókòó nílé ọkọ o. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣe báyìí, èmi náà fẹ́ ṣe báyìí. Ọkọ iye báyìí lọkọ ọ̀rẹ́ mi fún, ṣé iye táwọn ẹgbẹ́ ẹ̀ ń fún ìyàwó wọn nìyẹn? Má wo àgàlà àgò sáré. Then ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti marry, nǹkan tí ọkọ yín rí lára yín kó tó fẹ́ yín, tẹ́ ẹ mọ̀ pọ́kọ yín fẹ́ràn tó like, tó torí ẹ̀ fẹ́ yín, ẹ má yí padà, ẹ jẹ́ kó máa continue. Obìnrin èmi bí wọ́n ṣòkòtò àbí bó ṣe ń múra lọ́kọ ẹ̀ torí ẹ̀ like ẹ̀ tó fẹ́, kí ló fẹ́ tán tó bímọ kan báyìí fún? Ó dẹgbẹ́ àwọn onílò lọ́sàn-án, láàárọ̀, lóru. Á jẹ́ kí ìfẹ́ tí ọkọ ní sí yẹn kó máa drop lọ́kàn ẹ̀ pé orú èèyàn wo ni mo fẹ́ yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bó lọ ibiṣẹ́ láàárọ̀, bó dé, ìdí ìró ló máa ró máyà. In fact, gbogbo ọjọ́ ayé ìró ni.
Tuntun sílẹ̀.
Ẹ ti get aṣarabàlà tó bá yà ẹ lọ́kàn yín ní girlfriend ẹ ló lálẹ́ síta, ńgbà ó ní òní ní kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fúnra ẹ package ara ẹ̀, nǹkan tó rí tó ń package fún gbà yẹn, tó rí tó fi admire ẹ, tó ṣe ń package ẹ̀ náà síbẹ̀. Ẹ̀rọ ọmọ ẹ̀ ní ìbá ọmọ 24 years, 23 years, tó bá ti bímọ kan, òun àtọmọ 40 years, ẹ̀ máa fojú age mate wò wọ́n ni, torí bó ṣe sọra ẹ̀dà. Kì í ṣe gbogbo nǹkan ní lílò ẹ̀ ní àníbẹ̀ bó ṣe lora ẹ̀ àtọ̀, kì í ṣe lílò bẹ́ẹ̀ bó fún ara ẹ̀ bó ṣe lora nígbà tó délé ọkọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ó wù ní kí ajẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà ọ̀nà òfun ni ò jẹ́. Ẹ̀yin ará ilé àti ará ìlú, a máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí o. Bẹ́ẹ̀ ni a ò ní rí jù báyìí lọ fún ti òní. Àlejò wa ti bá wa sọ̀rọ̀. Mo nírètí pé gbogbo wa náà láti jọ fetí gbéyàwó ọ̀rọ̀ lónìí. Tá bá sọ̀rọ̀ nípa ìfẹ́, àlejò wa ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé tí ẹnìkan bá nífẹ̀ẹ́ obìnrin tàbí tó nífẹ̀ẹ́ ọkùnrin, tó dẹ̀ jẹ́ wípé ìfẹ́ ògidì ló ní sí wọ́n ní, gbogbo nǹkan tó bá dàbí àléébù tó lè wà lára ọkùnrin yẹn tàbí obìnrin yẹn náà ni kò ní rí. Wọ́n ní kò tiẹ̀ ní rí rárá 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 títí dìgbà tó máa fi gbéyàwó. Tó bá dẹ̀ ti wà nínú ìgbéyàwó ọ̀hún náà, kò tún ní rí. Wọ́n ní nǹkan tó túmọ̀ sí pé ìfẹ́ fọ́jú nìyẹn. Wọ́n sì ti bá wa, wọ́n ti gbà wá nímọ̀ràn lónírúurú. Mo fẹ́ kí ẹ̀yin náà kí ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, kí ọ̀rọ̀ ìfẹ́, kí ìrìn àjò ìfẹ́ yìí kó ba lè yọrí síre. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Orúkọ àlejò wa lẹ́ẹ̀kan sí, àlejò wa, ẹ ṣeun púpọ̀. Ẹ ti bá wa dárúkọ yín sí.
Orúkọ mi ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Mo nírètí wípé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ tún máa wáyé fún wa.
Agbára Ọlọ́run.
Ó dá ẹ̀yà ara ilé, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. A ò ní rí jù báyìí lọ fún ti òní. Orúkọ tèmi ni Olúwaṣeun ọmọ Azan, tí gbogbo yín mọ̀ sí Ìyálùkẹ́. Ebi látúkúrú Ìyálùkẹ́, ọmọ tí ò ní yẹ̀rì, tí ò ní tóbi. Ẹ̀yà ara ilé lè tó máa fi di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, láyọ̀ la ó pàdé o.